Portable wá ń sunkún káàkiri káàkiri, ẹkún ló sun káàkiri. Mo wá fẹ́ kí gbogbo èèyàn kó wá súnmọ́ bí kẹ́ wá gbọ́rọ̀ Dami. Ẹ gbọ́ bí tí Dami ti ṣépè fún Portable, tí Dami sọ pé òun ò lè foríjì Portable, pé àfìgbà tí yà bá jẹ. Dami, ìkà ni ẹ́.
Ṣùgbọ́n wọlá pé o gbomi jẹ́ lójú mi pẹ̀lú gbogbo irọ́ tó pamọ́ mi, Portable, ó ní jẹ́yàn mọ́. Gbogbo nǹkan tó bá kó jọ á máa ní lágbára Ọlọ́run, polongo ayé ó máa lù fún ẹ.
Tó bá sọrú ọ̀rọ̀ yẹn, ìkà burúkú ni ẹ́. Èèyàn tó ń gorí rẹ, tó ti gorí rẹ, tó ti tẹnubọ̀ ẹ lẹ́nu, òun ni wọ́n wá sọ pé òní foríjì. Ṣé ibo ló ti jẹ́ abiyamọ? Ó kì í ṣe abiyamọ, ó kì í ṣe abiyamọ. Tó bá jẹ́ pé wọ́n ń dárúkọ abiyamọ, ó kì í ṣe abiyamọ rárá. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kó yé mi pé ìyá ọmọ lásán ló jẹ́, ó kì í ṣe abiyamọ. Abiyamọ kì í bínú tán yányán. Ìwọ ló ń bínú, ló sọ pé o ò foríjì Portable mọ́. Tẹ́ ẹ̀ bá fẹ́ra yín mọ́, kò ṣe bí kó kú mọ́, kò ṣe pé bí kó kú. Tẹ́ ẹ̀ bá fẹ́ra yín mọ́, kò ṣe pé kí gbogbo nǹkan ẹ̀ kó dàrú, kó má rọ́nà lọ. Lóòótọ́, ó ṣeéṣe kí Portable kó sí ẹsẹ̀ gbé pẹ̀lú àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi, àbí ó gbàyàn létí. Ṣebí tá bá jẹ̀kọ, àmọ́ ń dárí jewé ni. Tí Portable bá ṣẹ̀, ṣebí ó yẹ ká foríjì ni? Ṣe nígbà tí Portable tó ga sókè tó bá wálẹ̀, kí ni ìdùnnú wọ̀ Dami? So mọ̀ pé wọ́n gangan, wọ́n Dami gangan fún rẹ̀, ó ti ṣẹ̀ ọba Aláàfin kó tó jáde láyé. Ìwọ gangan fún rẹ̀, ó ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ọba Aláàfin. Ṣebí ó sá kúrò ní palace ni? Nínú interview tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ interview ẹ̀, mo gbọ́ ọ̀rọ̀ tí wọ́n náà sọ náà, tó ní kí ló fẹ́ fi irú bàbá yẹn ṣe. Ǹjẹ́ ó yẹ kí ọ̀rọ̀ yẹn jáde ní ẹnu ẹ̀ láti máa sọ fún gbogbo èèyàn ní in public, ní interview, ní TikTok pé kí ló fẹ́ fi bàbá ṣerú bàbá yẹn ni lọ sọ nínú gbèsè ayé ẹ̀ ni? Kí ni wọ́n wá lọ sọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́? Àbí bàbá Aláàfin Ọ̀yọ́ lórí ẹni títì tó fi fẹ́ ẹni? Tó bá jẹ́ sí pé bàbá Aláàfin Ọ̀yọ́ náà rí ẹni títì tó fi pè é pé àwọn fẹ́ fi ẹ bọ́ síta, kó wá sọ pé bàbá Aláàfin Ọ̀yọ́ o tó ṣaláìsí yẹn o, àwọn náà pàdé ẹ ní títì tán láwọn fẹ́ fẹ́ ẹ. Ṣebí wọn náà lọ fẹ́ wọn níbẹ̀ ni? Ṣebí wọn náà bó ṣe fẹ́ jẹ́yàn nígbèsí ayé ẹ ló fi fẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́? At the end of the day, ẹnu ẹ náà ló ti jáde pé ṣerú bàbá yẹn ló fẹ́ fẹ́. Kí ló ń wá lọ́dọ̀ ru bàbá yẹn? So yẹ kí ọ̀rọ̀ yẹn máa jáde lẹ́nu ẹ̀? Ṣe bí pé ìwọ gangan fún rẹ, ìwọ náà ṣe bàbá Aláàfin Ọ̀yọ́ kí bàbá Aláàfin tó kú náà. Ìwọ gangan wà lára àwọn tó kókó nílé bàbá Aláàfin Ọ̀yọ́. Ìwọ nìkan kọ́, ẹ pọ̀ tẹ kókó ń bẹ̀ náà. Ṣùgbọ́n gbólóhùn ti tiẹ̀ ló pọ̀ jù. Ṣé bí gbogbo tó ń ṣe pátápátá la mọ̀, gbogbo tó ń ṣe pátá là ń gba report lórí ẹ̀ lóríṣiríṣi. Nísìnyí, ó wá ṣẹlẹ̀ pé ìwọ wá lọ sọ́dọ̀ Portable, Portable tó rìn ẹ́ lọ́wọ́, tó fẹ́ ẹ, tó gbé ẹ pamọ́. Bọ́rọ̀ yín ò bá wọ̀ mọ́, ìwọ wá gbàdúrà pé tó o ò jata, o ò mú mi, ata tó ò jẹ, ata tó ò mu, ayé Portable ò ní da mọ́. Ó jẹ́ padà. Abiyamọ obìnrin ò ṣerú nǹkan tó ṣe yẹn, ó yẹ kó padà. Tó yìí ọba sọ bẹ́ẹ̀, kí bàbá Aláàfin Ọ̀yọ́ kó máa ṣépè fún ẹ látọ̀run, kí bàbá Aláàfin Ọ̀yọ́ àti family àwọn Aláàfin lọ́yọ̀ọ́ kán máa ṣépè fún wọn náà, sẹ́nu wọn náà máa dùn? Bàbá tó ló bímọ fún òdà, tó bá ní bàbá yẹn, kí ló fẹ́ fi irú bàbá yẹn ṣe? Báwo ló ṣe bímọ fún bàbá lọ́yọ̀ọ́? Báwo ló ṣe bímọ fún bàbá Aláàfin Ọ̀yọ́? Wá ṣàlàyé fún gbogbo ayékáyé gbọ́ pé tó bí mo ṣe bímọ ni o, wọ́n rí ọmọ yẹn yé ni o, àbí mo lọ bí ọmọ yẹn ni o, àbí mo rọ ọmọ yẹn ni. Jáde síta. Ọjọ́ iwájú ẹ̀ nìwọ náà ń ṣeré. So mọ̀ pé bó ṣe ń pariwo pé Portable ò ní foríjì láyé, so mọ̀ pé wọn náà ti ṣe bẹ́ẹ̀ tí ó máa affect ọmọ tiẹ̀ náà lọ́jọ́ iwájú. Tó bá dọjọ́ ọjọ́ iwájú, tó yẹ bá kan ọmọ ẹ̀wọ̀n níjẹ́ kọ́ ọmọ wọn náà débẹ̀ náà, wọ́n máa lé wọn náà kúrò nínú palace Aláàfin ni. Tí Portable bá ń jìyà títí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mọ́ gbàgbé pé lọ́jọ́ iwájú títí ẹ̀ náà máa ṣẹlẹ̀, torí pé àwọn ọmọ àwọn family ọba Aláàfin Ọ̀yọ́, ọba wa Lámídì tó ṣaláìsí, kọ́lọ́n kó foríjì bàbá yẹn, àwọn family yẹn náà ti dúró tìwọ́ náà. Ìwọ náà wá ń complain lónìí, òun wá lóò ní foríjì Portable. Tó o bá foríjì Portable, Ọlọ́run tó ní àforíjì ó foríjì Portable. Ọ̀rọ̀ mi rèé, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí dáadáa, kó bá mi dọ́dọ̀ governor wa Dàpọ̀ nílùú Abẹ́òkúta, kó dẹ̀ dọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá mọ̀, tó bá ní agbára láti ṣe iṣẹ́ yìí. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì Portable fún rẹ̀. Ọmọdé ló ṣe wọ́n dẹ̀ ní ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. Portable ò láwọn tó lè máa control ẹ̀ ni, kò ní guardians tó lè máa guard ẹ̀, tó lè máa bá jà pé báyìí ni kò ṣe. Tó bá já sí pé Portable ni kò ní sí ẹsẹ̀ gbé. Irú ìtò ṣetán ló fi ná àwọn wọléwọlé tó ń wọlé káàkiri, tó fi nà wọ́n àbí tó fi bá wọn jà. Irú ìtò ṣe tó bá já sí pé àwọn èèyàn tó lè guide ẹ̀, tó lè bá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ní tó ṣe, wọ́n á ti control ẹ̀ pé mọ́ ṣe báyìí. Portable, wọn náà rí sí báyìí, orílẹ̀ ayé ẹ̀ sí báyìí, ìyìn tó ní ìsojú ẹ̀ náà ṣe máa wó gbogbo ẹ̀.
Kó lè mọ̀ pé bí èèyàn kan bá lóun ní nǹkan tó ń sakọ, òun lágbára, gbogbo ayé fẹ́ òun, ìṣẹ́jú kan ni táyé bá ti kẹ̀yìn síyàn, onítọ̀hún ò rọ́nà lọ́mọ́. Gbogbo fáàrí tó ń ṣe, gbogbo àwọn tó ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn ló ń bú káàkiri. Àwọn tó dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, mo sọ nínú fídíò mi tó kọjá pé tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlámídé Bàdó tó ràn ẹ́ lọ́wọ́, o ò lè débi tó dé yìí. Ṣé bó ti ń kọrin káàkiri, èèyàn mélòó ló mú ẹ? Àti gòkè ò easy náà. Èèyàn kan ṣoṣo ló máa pàdé èèyàn nínú ìgbésí ayé èèyàn tí èèyàn máa fi gòkè. Ọlámídé Bàdó, wọ́n ràn ẹ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dìde náà ràn ẹ́ lọ́wọ́ náà. Gbogbo wọn náà ló ti bú. O ti sọ wọ́n dà láìmoore, o ti sọ wọ́n dọ̀tá. So tètè dìde, kó ronú báyìí, kó ya jáde. Ẹ bá mi ṣí àfídíò ìkódọ ẹ, kó ya jáde, kó lọ kọrin, kó kọrin, kó fi bẹ̀bẹ̀, kó dẹ̀ wá àwọn tó yẹ kó bẹ̀, kó lọ bẹ̀ wọ́n dáadáa, kó gbé àwọn àgbàlagbà dání, kó lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, torí pé àwọn tó ń sọ yìí, wọn ò ní kankan bẹ́ẹ̀ ṣe, wọ́n fẹ́ fi ẹ̀kọ́ hàn ẹ́ ni. Mo wá fẹ́ kó yé ẹ pé tó bá máa jẹ́ sàká, kó jẹ́ sàká, tó bá máa jẹ́ soko, jẹ́ sokolo. Òní ó lọ sí òkun, ó lọ fi fáńtà wẹ̀, ó lọ sí ibi tó ti ń bọ Ògún, olóògùn onírè ni ẹ́. Ó tún kú ọbẹ̀ lọ́la, ó tún lọ sí ṣọ́ọ̀ṣì, ó tún yíra nínú ṣọ́ọ̀ṣì, ó tún díjọ́ kejì, ó lọ mọ́ṣáláṣí. Ó ò ṣe mú kan kó tó tara mọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn olóògùn ló fẹ́ mú, àwọn olóòṣà oníṣẹ̀ṣe ló fẹ́ mú, fọwọ́ mú wọn, kó wá máa bí ìṣẹ̀ṣe rẹ níbẹ̀. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì ló fẹ́ mú, fọwọ́ mú ṣọ́ọ̀ṣì rẹ. Tó bá jẹ́ pé àfáà ni, o ò lè máa play Ọlọ́run Ọba kọ́lọ́run wá gbàdúrà ẹ̀. Ìwọ play Ọlọ́run Ọba fúnra ẹni. Bó ṣe rò pé òun play gbogbo àwọn èèyàn, ó fẹ́ máa play Ọlọ́run Ọba. Òun ṣe ṣẹ̀ṣe, òun ṣe ṣọ́ọ̀ṣì, òun ṣe mọ́ṣáláṣí, sọ̀rọ̀ pé Ọlọ́run Ọba gọ̀ ni. Ó jẹ́ tètè la ojú ẹ, kó tètè ra orí ẹ, kó tètè mú kan nínú ẹ̀sìn tó fẹ́ máa sìn. Àìṣe bẹ́ẹ̀, Ọlọ́run Ọba ò gọ̀ o. Ọlọ́run Ọba ò ṣe drama man, Ọlọ́run Ọba ò ṣe aláwàdà. Ọba tó máa ń ṣèkan fún yàn ni. Ibi tó bá fẹ́ wà ní kò wà. Tó bá máa jẹ́ sàká, jẹ́ sàká. Tó bá máa jẹ́ soko, jẹ́ soko. Ká mọ ibi tó wà, kọ́lọ́run lè gbàdúrà ẹnìkan. Nígbà tádùá rẹ bá fẹ́ gbà, tó bá ti sá lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, àdúrà yẹn máa kú òun bẹ́ẹ̀. Nígbà tádùá rẹ bá fẹ́ gbà, tó bá lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀lẹ̀, àdúrà rẹ ó máa padà ní. Nígbà tí àdúrà rẹ bá fẹ́ gbà, tó bá jẹ́ pé lọ́dọ̀ àwọn oní Muslim ló ti fẹ́ gbà, ó wá kúrò lọ́dọ̀ àwọn Muslim, ó tún gba ọ̀dọ̀ oníṣẹ̀ṣe lọ, àdúrà yẹn ò ní gbà, wá ṣẹ̀ṣẹ̀ tó refresh ni. Òun ló jẹ́ kí lè ọ̀rọ̀ ilé ayé Portable kó dàrú. In tó da gbèsè ayé rẹ̀ rú nìyẹn. Nígbà tá à ń pariwo fún Portable tipẹ́tipẹ́, ẹ lọ wo fídíò méní méjì mẹ́ta tí mo ti ṣe, fídíò tí mo ti ń pariwo lórí ọ̀rọ̀ Portable. Ọ̀rọ̀ wa gbẹ̀yìn yọ lónìí báyìí. Wọ́n ní tí iṣu ẹni bá ta, ìyẹn máa ń dáwọ́ bò ó ni o. Portable, pẹ̀lú bọ́lọ́run ṣe gbà fún Portable, Portable jẹ́ nìkan tó yá sí pé kò wẹ̀yìn wò mọ́, kò mọ ibi tó ti ń bọ̀ wá, ó ti gbàgbé ara ẹ̀. Ṣé Portable gbàgbé ńgbà tí wọ́n ló jí ọ̀kadà tán já sí wòwò ni? Nígbà tí Portable bọ́ sílé ayé tó di pé ń gbádùn, tó ń wọlé lọ́tún lósì, Portable gbàgbé gbogbo wàhálà tó ṣe nígbà tó ń gun ọ̀kadà, tó ń gun mọ́rúwá. Ó gbàgbé gbogbo ìrìn àjò ayé ẹ̀. Ó wá di lónìí, Portable wá dẹni pé wọ́n wá ń sunkún. Portable bọ́ síbì kan tó sì ń sunkún káàkiri pé kán foríjì òun. Bó ṣe ń kọrin lọ́tún, bó ṣe ń kọrin fún Governor Dàpọ̀ náà ló ń kọrin fún bàbá wa Tinubu. Mọ́ tó ń ṣe àbùrọ̀ lásán fọmọlúàbí tó bá dé ní onítọ̀ àdòdìdì. Ó dìgbà.